Ǹjẹ́ a tún kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́ ẹ ti láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì àrólé Bàbá 1010 TV 2, ìkànnì kan tó yà lára ọ̀tọ̀ nípa ìròyìn ajá àbálẹ̀ bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, nílé lájò lóko lẹ́yìn odi, gbogbo rẹ̀ náà ni ọwọ́jà wa máa ń dé tá a ti máa ń mú ìròyìn wá lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ ojú tẹ̀ fún wa ojú náà ò ní fọ́, ìtí tẹ̀ fi gbà wọ̀ ìtí náà kò nídìí láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí ó náà látúnṣe bẹ́ẹ̀ tá a tún mú wá sójú mọ́ọ̀máwòrán àtẹ́tí ìgbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nígbà tí orúkọ oníròyìn yín tí ò ní yí padà, Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi ń jẹ́. Kókó inú ìwé ìròyìn rèé, ẹ̀já àyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ṣẹ́rí inú mi dùn, ayọ̀ mi kún, mo lu ìjọba orílẹ̀-èdè Finland lọ́gọ̀ọ́ ẹnu lórí bí wọ́n ṣe fi páńpẹ́ òfin gbé Simon Ekpa. Tinubu ló sọ èyí di mímọ̀. Àwọn agbófinró ti fi páńpẹ́ òfin gbé olórí àjọ tó ń rí sí ìwà àjẹbánu ti ìpínlẹ̀ Kano látàrí pé wọ́n gbẹ́sẹ̀ lé àwọn dúkìá kan tí ó jẹ́ ti alága fẹ́gbẹ́ òṣèlú APC. Mo mọ ọ̀pọ̀ ọ̀gágun fẹ̀yìntì nínú iṣẹ́ ológun tán wà nídìí ìwakùsà lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Oshiomhole ń ló sọ èyí di mímọ̀. Àtòòrùn àtòjò ló ń pa wá lásìkò ìlanilọ́yẹ̀ àwọn àgùnbánirọ̀ ní ìpínlẹ̀ Katsina. Kò sí ìgbádùn kankan rárá fáwọn àgùnbánirọ̀ bẹ́ẹ̀, alákòóso àjọ NYSC ní ìpínlẹ̀ Katsina ló pariwo síta. Ènìyàn 38 ló farapa lẹ́yìn tí ọkọ̀ ojú òfurufú èyí bàálù tó ń lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà tó yọnu lójijì lọ́nà ní lánàá òde yìí. Ẹ jìnnà sí irọ́ funfun báláwú, Aláàfin tuntun kò tí ì bẹ̀rẹ̀ ètùtù kankan tó fi ṣe ìrìn àjò lọ sórílẹ̀-èdè Canada. Àwọn agbẹnusọ forí adé tuntun náà ni wọ́n sọ èyí di mímọ̀. Ọ̀fọ̀ ńlá sẹ̀ pẹ̀lú bí ìràwọ̀ olórin mìíràn tó ti ṣe bẹ́ẹ̀ tó ti já lulẹ̀ báyìí. Kò dín ní ènìyàn márùn-ún táwọn ajínigbé tán ti jí gbé wọgbó lọ báyìí nígbà tí wọ́n ṣekú pa ènìyàn kan ní ìpínlẹ̀ Kaduna. Lórí ọ̀rọ̀ Bello Turji, ó lóun ti juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún ìjọba òpóhùn ò fa wàhálà mọ́, ṣùgbọ́n iléeṣẹ́ ètò ààbò ilẹ̀ yìí wọ́n ní túláàsì ni àwọn gbọ́dọ̀ fojú rẹ̀ winá òfin. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ṣẹ́rí inú mi dùn, ayọ̀ mi kún, mo lu ìjọba orílẹ̀-èdè Finland lọ́gọ̀ọ́ ẹnu lórí bí wọ́n ṣe fi páńpẹ́ òfin gbé Simon Ekpa. Tinubu ló sọ èyí di mímọ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ èyí di mímọ̀ lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 24 inú oṣù kínní ọdún 2025 lásìkò tó ń gba àlejò àwọn aṣojú kọ̀ọ̀kan láti orílẹ̀-èdè oríṣiríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní olúùlú yìí tí ń ṣe Àbújá lánàá òde yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́ni tó gba àlejò ẹni tó jẹ́ aṣojú ti orílẹ̀-èdè Finland èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Miss Sanna Selin àti aṣojú European Union tí orúkọ tẹ̀ ń jẹ́ Gauta Mignot pẹ̀lú aṣojú ti orílẹ̀-èdè Algeria Hossein Moshood ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá òde yìí níbi tán ti ṣe bẹ́ẹ̀ fi lẹ́tà a wà pẹ̀lú yín a sì jẹ́rìí yín kalẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tí ààrẹ ń ṣe àlàyé ọ̀rọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Finland. Ibẹ̀ ló ti sọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, èmi nínú mi dùn jù, táyọ̀ mi sì kún lórí bíjọba orílẹ̀-èdè Finland bó ṣe fi páńpẹ́ òfin gbé Simon Ekpa. Simon Ekpa lẹ́yìn ẹni tí ó jẹ́ adarí tó ń pè fún ìjìjàgbara ilẹ̀ Biafra èyí tán fi ẹ̀sùn kàn nínú oṣù kọkànlá ọdún tá a lò sẹ́yìn wípé ó ń ṣe agbódegbà fáwọn agbésùmọ̀mí tí wọ́n bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bó ṣe jẹ́ wípé òun náà fẹ̀sùn kàn wípé ó ń gún àwọn ènìyàn náà ní kẹsẹ̀ kó tó wá di pé ìjọba orílẹ̀-èdè Finland wọ́n fi páńpẹ́ òfin gbé nínú ètò tí wà ní àtìmọ́lé wọn láti inú oṣù kọkànlá ọdún 2024. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wá ní pẹ̀lú ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Finland gbé yìí níṣe ló fi òun lọ́kàn balẹ̀ tó sì mú kí inú òun dùn torí pé àjọṣepọ̀ tó dánmọ́rán yóò tún máa tẹ̀síwájú láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Finland. Nígbà tẹ́ni tó jẹ́ aṣojú láti orílẹ̀-èdè Finland tó fi ọ̀rọ̀ léde èyún Sanna Selin tó ṣe ní àlàyé, ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Finland, ó ní wọ́n ti jọ fẹ́ kọ̀yìn síra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí látàrí wípé kò sétò ààbò èyí tó péye èyí tí wọ́n ní Simon Ekpa ó ń ṣe okùnfà rẹ̀, ṣùgbọ́n tó ní báyìí àjọṣepọ̀ wa tó ti gbéra sọ padà o, tí ó sì tún tẹ̀síwájú èyí tí yóò so èso rere látàrí wípé wọ́n ti fi páńpẹ́ òfin mú Finland, wọ́n ti fi páńpẹ́ òfin mú Simon Ekpa ní orílẹ̀-èdè Finland. Nígbà tí ẹni tó jẹ́ aṣojú ti European Union Gautier Mignot tóun náà sọ di mímọ̀ wípé ìṣèjọba àwọn ní orílẹ̀-èdè European Union yìí àti ti orílẹ̀-èdè Nàìjíríà yóò múnádóko sí i ju ti àtẹ̀yìnwá lọ, nígbà tí wọ́n ti ń lọgun lórí bí ètò ààbò tó péye yóò tún ṣe wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní a ò fààyè gba ìgbésùnmọ̀mí kankan rárá ní orílẹ̀-èdè yìí, torí pé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀kan ṣoṣo ni wá, a sì gbọ́dọ̀ jagun náà ní ọ̀kan ṣoṣo ni. Fídíò náà bẹ́yìn àyìn níbi tí wọ́n ti fi lẹ́tà náà tí wọ́n ti fi sílẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé a wà lẹ́yìn yín, àjọṣepọ̀ wa ó sì ń tẹ̀síwájú láàrin orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún.
And privilege to present to you the letter of recall of my predecessor, Ms. Leena Pylvänäinen. Mr. President, it is also my honor and privilege to present to you the letter of my credence accrediting me as Ambassador Extraordinary and Plenipotentiary of the Republic of Finland to the Federal Republic of Nigeria. His Excellency, my Deputy, Topias Tamminen.
Your Excellency, Mr. President.
And our Head of Administrative, Päivi Okikyyn.
Nice to meet you.
It's my honor, Mr. President, it's my honor and privilege to present to you the letter of recall of my predecessor and the letter of my credence, which accredited me as ambassador of the People's Democratic Republic of Algeria to the Federal Republic of Nigeria.
Thank you very much.
This is my wife.
Good afternoon.
And Mr. President.
Of the European Union to the Federal Republic of Nigeria.
Àwọn agbófinró ti fi páńpẹ́ òfin gbé olórí àjọ tó ń rí sí ìwà àjẹbánu ti ìpínlẹ̀ Kano lẹ́yìn ẹni tán fi ẹ̀sùn kàn pé ó gbé ẹsẹ̀ lé dúkìá kan tó jẹ́ ti alága afẹ́gbẹ́ òṣèlú APC. Alága fún ìwà àfisùn ìta gbangba àti ìgbógun ti ìwà àjẹbánu ní ìpínlẹ̀ Kano, Muhuyi Magaji, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin gbé báyìí léyìí tí wọ́n sọ nímọ̀ pé àṣẹ náà ló wá láti òkè wá látọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, lẹ́ni tí wọ́n sọ di mímọ̀ wípé arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muhuyi Magaji yìí, ó ní ó ṣe bẹ́ẹ̀ gbé ẹsẹ̀ lé àwọn dúkìá kan tó ní ṣe pẹ̀lú ti ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Umaru Ganduje. Báwo ni ọ̀rọ̀ náà ṣe jẹ́? Ara àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún tó ń rí sí ìwà ìgbógun ti ìwà àjẹbánu ní ìpínlẹ̀ Kano èyí tí wọ́n fi ìròyìn náà léde, wọ́n sọ dímọ̀ pé lánàá òde yìí ni wọ́n á fi páńpẹ́ òfin gbé Magaji, ẹni tó jẹ́ olórí àwọn láti olúlulẹ̀ yìí tí ń ṣe Àbújá. Nínú ètò ní arákùnrin tó jẹ́ agbófinró Ahmed Bello òun ló ṣáájú fún àwọn agbófinró ọ̀hún tí wọ́n sì ti mú lọ sí Zone 1 headquarter ètò wà ní ìpínlẹ̀ Kano, níbi tó tún ti tẹ̀síwájú wípé Káyọ̀dé Ẹgbẹ́tókun tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fáwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà ó tún ti pàláṣẹ pé kán máa gbé e bọ̀ wá sí olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Nígbà tí wọ́n ṣe àlàyé ní tó ṣokùnfà gbígbé ẹni tó jẹ́ ọ̀gá wọn yìí, wọ́n ní ìgbẹ́jọ́ kan ti ń lọ lọ́wọ́ láti bí ọdún 2023 pẹ̀lú ọ̀gá àgbà fún iléeṣẹ́ Kano Agriculture Supplier Company Limited, èyún Mohammed Bala Inuwa, lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe owó ìlú èyí tó jẹ́ ₦4 billion, bílíọ̀nù 4 náírà, ó ṣe ní pọ́npọ́ tó sì dánwó náà sí àsùnwọ̀n títí wọn èyí tó jẹ́ wípé owó ìjọba ìpínlẹ̀ Kano ni. Nígbà tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ gíga tí ń bẹ ní ìpínlẹ̀ Kano níwájú ẹni tó jẹ́ adájọ́ Hafsat Yahya, ó ṣe ní àlàyé wípé pẹ̀lú ìwádìí tí ó ń bẹ ní iwájú àwọn yìí, ó ń ṣe àfihàn pé bílíọ̀nù 4 náírà ó ní wọ́n ti ṣe báṣubàṣu tí wọ́n sì ti dà sí àpò ara wọn. Ètò ni wọ́n ṣe ìwádìí wípé gbogbo iléeṣẹ́ ọ̀hún ni kí wọ́n gbẹ́sẹ̀ lé. Nígbà tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ gbé àwọn agbófinró láti lọ rè gbẹ́sẹ̀ lé iléeṣẹ́ náà, èyí tí ẹni tó jẹ́ Muhuyi Magaji, ọ̀gá àwọn tó ń rí sí ìwà àjẹbánu ti ìpínlẹ̀ Kano náà tó ṣáájú wọn, tí wọ́n sì ṣe ní àlàyé pé iléeṣẹ́ ọ̀hún ó ní ó farakẹ́ nǹkan dúkìá Abdullahi Ganduje tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló sì wá fà á tàbí ni wọ́n pa á ní àṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rí fi páńpẹ́ òfin gbé ẹni tó jẹ́ ọ̀gá àwọn tán rí sí ìwà àjẹbánu náà. Nínú ètò wọn ni ó ti wà ní àkọlò àwọn agbófinró tó sì ti ń palẹ̀mọ́ rẹ̀ lórí bí wọ́n ṣe gbé lọ sí olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Èyí ló wà fà á táwọn òṣìṣẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Kano tó fi gbé ta lórí pé wọ́n fi ẹ̀sùn kàn àwọn agbófinró pé wọn ò fi àyè sílẹ̀ fún mọ̀lẹ́bí àti agbẹjọ́rò rẹ̀ láti rí ẹni tó jẹ́ ọ̀gá àwọn ọ̀hún. Mo mọ ọ̀pọ̀ ọ̀gágun fẹ̀yìntì nínú iṣẹ́ ológun tán wà nídìí ìwakùsà lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Oshiomhole òun ló lọ́gùn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èdó tó tún jẹ́ sẹ́nítọ̀ tó ṣojú àríwá ìpínlẹ̀ Èdó tẹ́lẹ̀, Adams Oshiomhole, ó ní ó sísọ lójú eégún ọ̀rọ̀ yìí lánàá òde yìí lásìkò tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ń rí sí ètò ìṣúná ti ohun àlùmọ́nì orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ètí wọn ní Sẹ́nitọ́ Samson Ekong ó jẹ́ adarí àwọn ìgbìmọ̀ náà. Ibẹ̀ ni Oshiomhole tó jẹ́ ẹni tó náà wà nígbànú ọ̀rọ̀ náà ni ó ti ṣe ní àlàyé tó sì ti ń sísọ lójú eégún wípé lásìkò tó wà ní ọ́fíìsì gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ sẹ́nítọ̀ ọ̀hún, òun ti kọ lẹ́tà kan sí ààrẹ àná Muhammadu Buhari lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n wakùsà lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ètò ní ìwádìí ó ń ṣe àfihàn rẹ̀ wípé àwọn tán jẹ́ ọ̀gágun fẹ̀yìntì nínú iṣẹ́ ológun ó ní wọ́n gba iwájú tá sì tún gbà lẹ́yìn nídìí iṣẹ́ burúkú ọ̀hún, èyí tí kò jẹ́ kí ohun àlùmọ́nì nípa epo rọ̀bì àti oríṣiríṣi ohun àlùmọ́nì inú ilẹ̀ tí kò jẹ́ kí ó so èso rere ní orílẹ̀-èdè Nàìjíríà. Adams Oshiomhole nígbà tí ń sọ ọ̀rọ̀ yìí, ó ní mo mọ̀ wọ́n, ẹ̀yin náà sì mọ̀ wọ́n, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n láàrin wa. Ó yẹ ká gbógun ti irú ìwà yìí tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kó ní ìtẹ̀síwájú. Ó ní a gbọ́dọ̀ paláṣẹ fún gbogbo àwọn ọmọ ogun ilẹ̀ yìí, ẹ̀ṣọ́ aláàbò bíi agbófinró àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn wípé ẹni tán bá ti kẹ́fín wípé ń wakùsà lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, níṣẹ́ ló yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa irú ẹni bẹ́ẹ̀. Èyí yóò sì mú kí àdínkù kó bá irú ìwà burúkú tí àwọn tán jẹ́ ọ̀gágun fẹ̀yìntì nínú iṣẹ́ ológun èyí tí wọ́n wù yìí kó tún dínkù ní orílẹ̀-èdè Nàìjíríà. Adams Oshiomhole olóṣìṣọ́ lójú ọ̀rọ̀ ọ̀hún lánàá òde yìí. Àtòòrùn àtòjò ló ń pa wá lásìkò ìlanilọ́yẹ̀ àwọn àgùnbánirọ̀ ìpínlẹ̀ Katsina. Kò sí ìgbádùn kankan rárá fáwọn àgùnbánirọ̀ náà. Alákòóso àjọ NYSC ti ìpínlẹ̀ Katsina ló pariwo ọ̀rọ̀ náà síta. Ẹni tó jẹ́ alákòóso fún àjọ NYSC yàn àwọn àgùnbánirọ̀ ti ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina, Alhaji Ibrahim Seidu, ó ní ó mà ti fi ọ̀rọ̀ náà léde níbi tó ti ń pe gómìnà ìpínlẹ̀ Katsina, arákùnrin Dikko Umaru Radda, wípé kó dákun dábọ̀ kí wọ́n tètè wá ojútùú sí àìsí ètò Kí wọ́n tètè wá ojútùú sí àìsí ìgbádùn fún àwọn agùnbánirọ̀ ti ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina yìí. Nígbà tó ń ṣe ní àlàyé lásìkò ìlanilọ́yẹ̀ tó wáyé ní Katsina tó ti ń ṣe ìbúra wọlé fún àwọn agùnbánirọ̀ èyí tí òǹkà wọn jẹ́ 1,292 ti ọdún 2024 batch C stream 2 ní àná ní ọjọ́ Wednesday tá a lò sẹ́yìn yìí ní kámpù MD Yusuf Complex tó wà ní òpópónà Mani. Ibẹ̀ ni ó ti ṣe ní àlàyé wípé pẹ̀lú tí à ń wò yìí, nínú òjò, nínú oòrùn, ó ní àwọn àgùnbánirọ̀ náà ti máa ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n sì máa ń fara wọn jìn sí abẹ́ oòrùn tó gbóná garangaran yìí, látàrí pé kò sí tẹ́ǹtì, bẹ́ẹ̀ ni kò sí àga àti ibùsùn tí àwọn àgùnbánirọ̀ náà tí wọ́n lè lò ní àsìkò tí wọ́n bá wá ṣe ìlanilọ́yẹ̀ náà. Nígbà tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ètò eré ìdárayá àti ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Katsina tó ṣojú fún gómìnà ọ̀hún, ibẹ̀ ló ti takòtò ọ̀rọ̀ sí wípé ẹ bá jíṣẹ́ fún gómìnà bẹ́ẹ̀ bá délé pé kán pèsè gbogbo àwọn nǹkan máyédẹrùn yìí fáwọn agùnbánirọ̀ kí àlàáfíà àti ètò ìlera wọn kó lè péye sí i, torí pé inú oòrùn garangaran àti òjò àrọ̀rọ̀dá ó ní àwọn tí máa ń ṣe ìlanilọ́yẹ̀ ní gbogbo ìgbà tó bá ti di ọdọọdún tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ kó àwọn agùnbánirọ̀ wá sí ìpínlẹ̀ Katsina ọ̀hún. Ènìyàn 38 ló farapa lẹ́yìn tí ọkọ̀ ojú òfurufú tó ń lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà tó yọnu lánàá òde yìí. Ọkọ̀ ojú òfurufú tó ń lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà ní Washington DC ó ní ó padà sí pápákọ̀ òfurufú Murtala Muhammed lẹ́yìn bíi wákàtí 4 tó ti lò nínú afẹ́fẹ́, lẹ́yìn tí ọkọ̀ ojú òfurufú náà tó ṣe bẹ́ẹ̀ tó ní ìyọnu ráńpẹ́ ní ojú òfurufú. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún Federal Airport Authority bó ṣe ṣe ní àlàyé, èyún Obiageli Ora, tó sọ di mímọ̀ wípé ènìyàn tí kò dín ní 256 ló ń bẹ nínú ọkọ̀ ojú òfurufú náà, nígbà tó ní àwọn tán jẹ́ awakọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ọkọ̀ ojú òfurufú tán jẹ́ márùn-ún náà fi ara gbọgbẹ́, nígbà tí àwọn tí wọ́n sì jẹ́ arìnrìn àjò tí wọ́n jẹ́ 37 táwọn náà ṣe bẹ́ẹ̀ fi ara pa yàmàyàmà nígbà tí wọ́n kẹ́fín pé ọkọ̀ ojú òfurufú náà ó ní ó ṣe bẹ́ẹ̀ tó fẹ́ yọnu, nílò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tán jẹ́ arìnrìn àjò ọ̀hún tán ti kiri máa àdúrà tán ń ṣe ní kíkankíkan. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí wọ́n ń ṣe, níṣe ni ọkọ̀ ojú òfurufú náà ló balẹ̀ padà lójijì sí pápákọ̀ òfurufú Murtala Muhammed tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, níyì tí wọ́n ní àwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú náà tètè dìde tán sì ṣúgbà àwọn ènìyàn ọ̀hún. Nínú ìtàn ni àwọn ènìyàn tí òǹkà wọn jẹ́ 38 náà fi ara pa níbi ìjàmbá ọ̀hún. Wọ́n ṣe ní àlàyé wípé kò sí àkọsílẹ̀ aburú kankan yàtọ̀ sí ìfarapa wọn yìí, nínú ìtàn sì fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé ní ìtàn sì fi ọwọ́ mẹ́wàá sọ̀yà wípé àjọ tó ń rí sí ètò ìrìnnà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí wọn yóò máa pèsè ohun ìmáyédẹrùn àti wọ́n sì máa tètè paná irú ìjàmbá burúkú yìí tí ò fi ní ṣẹlẹ̀ ní àwùjọ lásìkò tí ọkọ̀ ojú òfurufú tó bá ṣe bẹ́ẹ̀ tó bá gbéra. Fídíò náà rèé o, níbi tí àwọn arìnrìn-àjò náà tẹ́tí ṣe àdúrà ní kíkan kíkan, ṣùgbọ́n tẹ́lẹ̀dùmarè tó ṣe bẹ́ẹ̀ tó padà gbàdúrà wọn tán padà sílẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Olúwa jẹ́ á rí àánú gbà. Olúwa jẹ́ á rí àánú gbà. Àánú. Save us, Jesus. Save us, Jesus. Save us, Jesus. Save us, Jesus. Save us. Save us. Olúwa o, ẹ̀mí mímọ́ o, olùgbàlà, olùwòsàn, olùdáǹdè, olùtúsílẹ̀, àtòfiṣẹ́ òkú. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, ní orúkọ Jésù, in the name of Jesus, in the name.
Ẹ jìnnà sí irọ́ funfun báláwú, Aláàfin tuntun kò tí ì bẹ̀rẹ̀ ètùtù kankan tó fi ṣe ìrìn àjò rẹ̀ padà lọ sí orílẹ̀-èdè Canada. Àwọn agbẹnusọ fórí adé tuntun náà wí èyí ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń jáde láti àná òde yìí tí ń ṣe ọjọ́ 24 inú oṣù kínní ọdún 2025, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé ẹni tó jẹ́ orí adé tuntun, Aláàfin ti ìlú Ọ̀yọ́, ìyún Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, tán sọ dímọ̀ wípé ó ti fi ètùtù tó ń ṣe sílẹ̀ gẹ́gẹ́ bí orò tó yẹ kó ṣe láti dé ipò ọba ní Ó ti fi sílẹ̀ báyìí padà sí orílẹ̀-èdè Canada, nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ fún orí adé ọ̀hún, Bọ̀dé Dúrójoyè, ti ń ṣe ní àlàyé wípé irọ́ funfun báláwú ni ọ̀rọ̀ tó ń sọ yìí, ìbanilórúkọjẹ́ sì ni. Ó ní Aláàfin Abímbọ́lá kò tí bẹ̀rẹ̀ ètùtù kankan rárá o kó tó di wípé ó padà sí orílẹ̀-èdè Canada. Ó ní pípadà rẹ̀ lọ sí orílẹ̀-èdè Canada yìí, ó ti sọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ Ọ̀yọ́mèsì àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìgbésẹ̀ tó gbé ọ̀hún, nítorí wípé ó ní láti padà sí orílẹ̀-èdè Canada kó lọ ṣe gbogbo àwọn ètò tó tọ́ àti èyí tó yẹ nípa iṣẹ́ rẹ̀ tó yàn láàyò ní orílẹ̀-èdè ọ̀hún láti lè padà wá sílé wá jẹ oyè ìbúra wọlé fún un ní ọjọ́ kẹrin inú oṣù kẹrin ọdún 2025. Ó ṣe ní àlàyé pé gbogbo awuyewuye tí àwọn ènìyàn ń sọ káàkiri yìí wípé orí adé náà ó fi ètùtù sílẹ̀, ó padà sí orílẹ̀-èdè Canada, onírọ́ funfun báláwú ni tó sì jìnnà sí òótọ́ ọ̀rọ̀. Oníbòlè yìí ó sì wà ní ìpẹ̀bí tí ó ti máa ṣe orò lọ́wọ́, tí ó tún wá sọ wípé òun fẹ́ ṣe ìrìn àjò, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú àṣà tí í ṣe ilẹ̀ káàárọ̀ òjìrè. Oníwọ̀n kan wé ààrẹ sọ̀rọ̀ ní Aláàfin Abímbọ́lá Ọ̀wọ́adé kò tí ì bẹ̀rẹ̀ ètùtù rárá tó fi padà lọ sí orílẹ̀-èdè Canada ọ̀hún. Ọ̀fọ̀ ńlá tún ti ṣẹ̀ pẹ̀lú bí ìràwọ̀ olórin mìíràn tún ṣe bẹ́ẹ̀ tó ṣe jálulẹ̀ lánàá òde yìí. Gbajúgbajà olórin Sẹ̀nwẹ̀lẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mukaila Sẹ̀nwẹ̀lẹ̀ ló mà ti ṣe bẹ́ẹ̀ dágbére fúnlé ayé yìí pé ó dìgbò ṣe lánàá òde yìí. Nínú ìròyìn tí ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí olóògbé ọ̀hún tó fi léde síta ní àná òde yìí, ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé gbajúgbajà olórin Sẹ̀nwẹ̀lẹ̀ ọ̀hún Mukaila Sẹ̀nwẹ̀lẹ̀ ó ní kò ṣàìsàn bẹ́ẹ̀ ni kò sáré, tó sì ti ń gbáradì láti lọ rèé ṣeré fún àwọn tán jẹ́ olólùfẹ́ rẹ̀ kó tó di wípé ó déédéé wó lulẹ̀ ní òjijì tó sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n tán ni nígbà tó délé ìwòsàn náà, níṣe ni ó dágbére fún ilé ayé yìí. Olórin tàkasúfèé olórin Sẹ̀nwẹ̀lẹ̀ náà tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin tó fi ìpínlẹ̀ Èkó ṣe ibùgbé, ó ní wọ́n sọ dímọ̀ wípé wọ́n gbìyànjú láti sáré gbé lọ sí ilé ìwòsàn Sùúrùlérè, ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ náà ó jẹ́ ìjàfù, wọ́n gbé kúrò ká mọ́ fọ̀rọ̀gùn. Níṣe ni olórin náà ló ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé lánàá òde yìí, nígbà táwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n banújẹ́ púpọ̀ lẹ́yìn tí wọ́n ló ti ṣe ìlérí pé òun padà bọ̀ wá sí ìlú Ìlọrin nílé mọ̀lẹ́bí wọn èyí tó pè ní ilé ẹ̀sìn Rogunjo ní èní, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ náà ó padà bẹ́yìn yọ. Wàyí o, wọ́n sọ dímọ̀ pé lẹ́ni tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 25 òní wọ́n sin ìòkú olórin Sẹ̀nwẹ̀lẹ̀ Mukaila Sẹ̀nwẹ̀lẹ̀ ọ̀hún lẹ́ni tó kọ oríṣiríṣi orin bíi kò ní dáa fóyìnbó tó ṣe kòsté àti bẹ́ẹ̀ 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 lọ. Kò dín ní ènìyàn márùn-ún táwọn agbébọn ti jí gbé báyìí nígbà tó ṣekú pa ènìyàn kan ní ìpínlẹ̀ Kaduna ní agbègbè tó pè ní Akasangamadi Rumaya, ìjọba ìbílẹ̀ Kawuru, ìpínlẹ̀ Kaduna. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọdúnmọ̀ wípé àwọn agbébọn náà ṣe ìkọlù náà sí àwọn ènìyàn nínú ìtàn ti jẹ́ ènìyàn márùn-ún gbé wọ inú igbó lọ lánàá òde yìí, tó sì ṣekú pa ènìyàn kan ẹni ọdún 27 ìtàn pé orúkọ rẹ̀ ní Pìtì Ezekiel. Nínú àlàyé tí ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba ìbílẹ̀ Kawuru, Dambaba Katuka, èyí tó ṣe fún àwọn oníròyìn, tó ní àwọn tí wọ́n jí gbé tán jẹ́ márùn-ún tó fi orúkọ wọn léde, ibẹ̀ láti rí Afiniki Babangida ẹni ọdún 46, Afiniki Timothy ẹni ọdún 41, Talatu Timothy ẹni 40 ọdún, Manayi Abu ẹni ọdún 36 àti Richard Danatu ẹni ọdún 42 ọ̀hún. Nígbà tó ní wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lu arákùnrin tí ó porúkọ tiẹ̀ ní Kumana Chief Don tó fara gbọ́ta ìbọn. Wàyí o, àwọn ènìyàn márààrún tó jí gbé wọ inú igbó lọ báyìí, ó ní wọn ì tí gbọ́n kankan láti ọ̀dọ̀ wọn lórí tí wọ́n fẹ́ gbà láti tú àwọn ènìyàn náà sílẹ̀. Nígbà tó ní wọ́n ti gbé arákùnrin tó fi ara gbọ́ta ìbọn náà tí wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn, tẹni tó sì fara gba ọta ìbọn tó ṣe bẹ́ẹ̀ jáde láyé láti àtàrí eléyìí, òun náà ni wọ́n ti ń pèsè ni wọ́n ti ń palẹ̀ mọ́ láti sin òkú rẹ̀. Gbogbo akitiyan àwọn oníròyìn láti bẹ̀rẹ̀ tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ní gbólóhùn ló já sí pàbó pẹ̀lú bí kò ṣe gbé àwọn ẹ̀rọ kò ṣe gbé àwọn ìpè tó jáde sí ọ̀dọ̀ rẹ̀ náà. Níṣẹ́ ni Bello Turji ti ń ṣe bẹ́ẹ̀ fi ojú hàn wípé òun ti juwọ́ ju sẹ́lẹ̀ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí pé òun ò fa wàhálà mọ́, ṣùgbọ́n àwa sì dúró lórí pé dandan ni láti fi ojú Bello Turji winá òfin. Ẹni tó jẹ́ ọ̀gágun pátápátá fún iléeṣẹ́ ètò ààbò nílẹ̀ yìí, General Christopher Musa, ló sọ èyí di mímọ̀.
General Christopher Musa, tó jẹ́ ẹni tó jẹ́ ọ̀gágun pátápátá fún ètò ààbò nílẹ̀ yìí, ó ní ó fi èyí léde ní orí móhùnmáwòrán Channels lánàá òde yìí, níbi tó ti ní ìtàkùrọ̀sọ ní orí àkòrí ọ̀rọ̀ tó pè ní Politics Today, níbi tó ti ṣe ní àlàyé wípé pẹ̀lú ọwọ́ tó ń dun ọmọ, pẹ̀lú ọwọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó ti ń dun Bello Turji lára dáadáa, níṣe ni ó ti ń kàkàrò báyìí, tó sì ti ń ṣe ojú àánú wípé òun ti ṣetán láti jupájú sí òun lẹ̀, pòun ò fa wàhálà mọ́. Ó ní pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ tí Bello Turji ń gbé lórí bó ṣe tú àwọn tó ń bẹ ní abẹ́ rẹ̀ tó jí gbé, bó ṣe tú wọn sílẹ̀, tó sì ti palẹ̀ ẹrù rẹ̀ mọ́, tó tún ti sá lọ lẹ́yìn tán ṣekú pa ọlọ́wọ́ ọ̀tún rẹ̀, tábúrò rẹ̀ náà sì ṣe bẹ́ẹ̀ tó fi ara gba ọgbẹ́ tó pọ̀ yanturu. Ó ní níṣe ni Bello Turji ló ti ṣe ojú àánú sí iléeṣẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kádùn pọ̀ mọ́mọ́kẹ́. Ó ní ṣùgbọ́n gbogbo tó kí Bello Turji kó mọ dánwò lára, àwọn kò ní fọwọ́ rẹ̀ mú ọ̀rọ̀ Bello Turji, torí bó ṣe wà nínú òfin ni pé ẹni tó bá pa aláìṣẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, dandan ni kí òun náà fojú winá òfin. Ó ní àwọn yóò mú Bello Turji ní ṣíkún, láàyè tàbí lókù rẹ̀ láti jẹ́ kí ó fi ojú winá òfin. Gbogbo tó wù kí Bello Turji máa dánwò lára, agbára rẹ̀ ti pin báyìí o, torí pé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti ṣetán pẹ̀lú rẹ̀. Ìgbà díẹ̀ ló sì kù fún Bello Turji lókè èèpẹ̀ tàbí kan mú láàyè.
Why is the guy hiding away under your, I mean, out of your radar?
Well, like I said, Northwest is over 200,000 square kilometers. It's a massive area with a large forest area. Once they go under the forest, it's difficult to track them. And because, like I told you, they are not having these things written. They are within the communities. The people know them. So sometimes when they see them, before you get the information, it's like 2 hours. The man has moved. So when the information gets to you, before you move, he had left that area. But I can tell you, we have taken out his second in command. We have taken out most of his lieutenants. In fact, he was forced not to release most of the people that are under him. I am telling you that he recently he's beginning to say that, look, he doesn't want anything. He's ready to surrender. We want to take everybody out. Anybody who has killed should go. People like him should not be allowed to.
Who are these people from?
Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Àkí oníyàn wípé ẹ̀ṣẹ̀ ọlọ́kẹ̀ ẹ̀ṣẹ̀ ń tẹ́ bá wa jẹ́ náà, a kú àìbínú. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa títí dìgbà tá a tún padà máa fún wa níròyìn mìíràn. Mo kí wa pé a kú pọ̀pọ̀ sísìn ìmúra òpin ọ̀sẹ̀. Elédùmarè yóò máa fún wa ní ìsinmi aláyọ̀ṣe lágbára lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún ti àsìkò yìí.